أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, a kú ìgbà tí Ọlọ́run bá ní kí fídíò tí à ń ṣe, tí Ọlọ́run bá ní kí ó kàn wá lára. Ọlọ́run bá kò ní ṣe ẹnìkan kan wa, kò ní ṣe wá darí. Pàtàkì jùlọ ni pé mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan káàkiri and calls pọ̀. I must be honest to you, ni pé láti nǹkan bí oṣù bíi 7 sí 8 lọ sẹ́yìn, mo sọ ọ̀rọ̀ kan wípé mo fẹ́ sọ̀rọ̀ lórí pé 10 major crisis, 10 major causes of the issue on imamship crisis in Ògbómọ̀ṣọ́ land, wípé àwọn ìgbésẹ̀ 10 tó jẹ́ nǹkan tó ṣe àkóbá fún ọ̀rọ̀ imam ní ìlú Ògbómọ̀ṣọ́. So níbi àwọn kíní 10 major crisis yìí, nígbà tí mo ṣe, mo ti advertise ẹ̀ jáde gidi gan, mo advertise ẹ̀ jáde gidi gan lórí fídíò yìí pé a sọ̀rọ̀ lórí, a sọ̀rọ̀ lórí rẹ̀, but gbogbo àwọn event tí ń take place ní ìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn míì tí ń tún jáde ń warrant pé ká jẹ́ pé ká má fẹ́ tẹ̀ ká mọ́lẹ̀, bó bá ti ṣe ṣẹlẹ̀ ká tètè sọ̀rọ̀ lórí rẹ̀ yàjóyàjó. So but a dúpẹ́ fọ́lọ́run Ọba pé Ọlọ́run Ọba ti ń, ó ti pave ways, ó ti ń gbá gbogbo àwọn ilẹ̀, a ti ń rí àwọn ta ló wà ń bẹ, ta ni ò sí ń bẹ, kí ló ṣe ṣe sí ó ṣe ṣe àbí kò lè ṣe ṣe. But we don't care about that, wípé a ò ní ọ̀rọ̀ púpọ̀ tá a fẹ́ sọ lórí rẹ̀, lórí pé gbogbo nǹkan tí kálukú bá ń sọ káàkiri ní ìsinyìí, èmi wí, ìwọ sọ, ìwọ gbọ́, ìwọ mọ̀, tí kálukú wa ta bá ní ká máa wí ní ìsinyìí, a ó padà lọ rí discover wípé wàláì kì í sọ̀rọ̀ wọn ní tàbí ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ fẹ́ fall sí, kò sẹ́ni tí ó padà yé. But mi ò ní sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Àwa ní àwọn ìtumọ̀ táwọn kìnìyàn tó fi rí bó ṣe rí yẹn pé àwọn ìdí 10 ni ló fi jẹ́ kó rí bó ti ṣe rí yẹn. Òyìnbó la ṣe nígbà náà, nígbà tá a fi kọ́. So mo decide láti pé mo fẹ́ ṣe lóyìnbó ńgbà yẹn. Ìgbà tí mo ṣe lọ́nà ibì kan dé níwọ̀nba ní àwọn tó bá wo fídíò mi sẹ́yìn, a rí àwọn tí wọ́n padà accuse mi pé ẹ kọ̀tán bí ẹ kò bóun ṣe máa gbọ́rọ̀ Yorùbá là ń sọ ọ̀rọ̀ kìíní ara nǹkan tá a sọ pé ẹ ní problem pẹ̀lú Yorùbá Nation nìyẹn. Mo bá gbogbo yẹn nínú àwọn comment section tí kálukú bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ burúkú sí mi ní orí rẹ̀ wípé a ò ṣe ṣe ní Yorùbá. So òyìnbó gẹ́gẹ́ mo ṣe wípé òyìnbó náà la kọ́ wọ̀tẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, a ó tún fúnra wa níwọ̀n bá bí Ọlọ́run bá ṣe sọ pé kí àyè kí ó gbà wá sí. So báyìí tó ṣe máa ń sọ sí, a ó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó ṣe wà lódìdí ní tòyìnbó yẹn náà, bẹ́ẹ̀ náà láti post ẹ̀ tí wọ́n mọ̀ jẹ́ pé tí ẹ bá ti wo fídíò tán, ẹ ó bá ní comment section, ẹ ó lè kà bó ti ṣe rí. Èyí tá a bá sọ̀rọ̀ lé lórí òun la post, èyí tí a ò bá ti sọ̀rọ̀ dé orí rẹ̀ a ò ní post ẹ̀. Èyí tá a bá sọ̀rọ̀ lé lórí la mọ̀ post, tí ó fi ní sọ ni pé ìbéèrè àbí ìsọkúsọ yóò máa pọ̀ lórí tó wà nílẹ̀. A kí Ọlọ́run bá sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam látàrí tá a fẹ́ sọ yìí, kí Ọlọ́run bá kó ṣe àmọ̀nà wa lórí rẹ̀. Àwọn nǹkan tá a fẹ́ sọ jáde níbi gbogbo èyí tá a bá sọ níbẹ̀ tó bá jẹ́ pé ìfẹ́ inú ni, Ọlọ́run bá gbogbo tí ọ̀nà tó bá mọ̀ fi gbà fi ṣe ìdáríjì fún ẹ̀dá, kó ṣe ìdáríjì fún wa lórí ibi tá a bá gbé ti kọsẹ̀ nínú sísọ. Ṣùgbọ́n tó bá yẹ pé a bá sọ nífẹ̀ẹ́ inú torí pé ká fi wá ìṣubú fẹ́nìkan àbí láti fi wá ipò ọlá ọ̀fẹ́ kan mọ̀ òun ni a bá fi ṣe ni, Ọlọ́run ọba, ìwọ Ọlọ́run lọ́ba ìdájọ́, wá ṣe ìdájọ́ lórí nǹkan tó wà nílẹ̀. But personally, láti ìgbà tọ́lọ́run ti ní mo ti wà ní kékeré, lọ́lọ́run ti ní kí n ti máa jẹ̀rán jẹ̀rán wípé mi fẹ́ kán rẹ́ ọmọlàkejì jẹ́. Ńlọ́fà tó yẹ pé time yẹn, there was one this name that I always been called, wọ́n pè mí ní American tough guy. So by Mo máa bínú gidigidi gan. So máa sọ kíní kan fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìsìn pé níjẹta oníbínú ni mí. Lánàá mo bẹ Ọlọ́run Ọba fún sùúrù, Ọlọ́run sì fún mi ní sùúrù. Nígbà tó di lónìí, mo wá ti ní sùúrù dáadáa. Mo ti tó máa ń jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi ni pé n ta àkọ́tà láṣẹ mọ́, àwọn ayé tó ń padà tó fi ń búyàn kan tó sọ̀rọ̀ pé, "Ah, ó ti lè bínú jù." Bó o tiẹ̀ fẹ́ bínú, yóò tún trigger rẹ, kí ló dé? Mo ní mi ò ṣe kíní ìmọ̀ kílẹ̀ tó fẹ́ gbé lé mi lórí. But nǹkan tí èèyàn kan bẹ lọ́wọ́ bá náà ní sí pé màmá tó bí mi máa sọ kíní kan fún mi pé tó bá fẹ́ tọrọ sùúrù, máa tọrọ pé kọ́lọ́run bá kó ṣe sùúrù tó yọ̀ọ̀dín fún ọ. Ẹ mọ̀ tó mean láti pé sùúrù tó yọ̀ọ̀dín, kéèyàn tó lè bá ìdin lára iyọ̀. You know what it takes? Which means pé substance kan ń bẹ tó pọ̀, tágbára rẹ̀ pọ̀ ju iyọ̀ yẹn lọ. Either kòkòrò, either ẹran, either kíní kan tó yẹ pé òun gan tún pọ̀ ju kíní yẹn lọ, ló fi wá jẹ́ pé kíní yẹn wá fi wá bàjẹ́, fi wá yọ̀dín látara rẹ̀, bóyá látara ibi tí iyọ̀ wà lè fi bá bọ̀ pé kẹ́ wá bá lára iyọ̀ directly. Ṣùgbọ́n fi sọ pé ṣé sùúrù, pé sùúrù rẹ̀ tó yẹ pé yóò fi lè máa tàdín, lè máa fi ń tàdín, which means pé you will go very far láti ṣe sùúrù láti pé kí ìwọ gan náà kò lè bàjẹ́ àtẹ́wọ́gbà fún ara rẹ, kò lè pé wàá jẹ́ àtẹ́wọ́gbà fún àwọn èèyàn tó wà ní òde. Torí pé àwọn èèyàn méjì kan bẹ tó yẹ pé àìsàn wọn kò sí dókítà tó lè wò tí ilé ayé tó fi parẹ́. Gbogbo ẹ̀dá yòówù tó bá ti ń bínú, ìjọ tó bá ti sọ pé òun ò bínú mọ́, ọjọ́ náà láyé ó bẹ̀rẹ̀ sí máa tọ̀. So tó bá tó ti wá sọ̀rọ̀, nítòkù tó mọ̀ wí fún yín ni pé ṣé bá sọ fún yín pé ń bínú pọ̀ jù, yóò ti wá ṣe tán. Àwọn tán hùwà tó fi jẹ́ kó bínú yẹn, nígbà tọ́rọ̀ bá padà wá jẹ jáde tán náà, àìsàn wọn sọ pé àwa náà mọ̀ pé bó ṣe rí náà nìyẹn o, àṣelágbáyà sì bínú lórí òótọ́. Nígbà tẹ́ bá tún wá padà lọ rí bá pé àṣẹ lórí òótọ́ ló bínú, ìbínú mi ó tún wá jáde, àṣẹ mọ̀ bẹ́ẹ̀ lẹ ṣe ń tẹ́ ṣe pẹ̀lú mi. So ariwo tún pọ̀. So ẹni àìsàn ẹni tí ń bá ń bínú ní fi tètè sàn. Àìsàn ẹni tí kì í tún tètè sàn pátápátá tó fi jáde láyé, òun náà ni àìsàn ẹni tí ń bá ń tó bá ya wèrè, tó bá ní skọ́skọ́ lórí, tẹ́ bá ti lọ, tó bá ti gbìyànjú lé lórí, tí ó bá ti gbádùn lọ́dọ̀ àwọn ẹbí, àwọn ẹbí náà mọ̀ pé ó ti gbádùn, tẹ́ni kọ́ mọ́ bọ̀ wálé. Nígbà tó bá délé tán, tó bá ronú kan ẹjọ́ tóun pẹ̀lú ẹnìkan jọ ń ṣe, táwọn jọ gbá bọ́ọ̀lù tó ní tóun kó sí gọ́tà, táwọn fi ń ṣe ẹ̀yẹ bó ṣe kó sí gọ́tà, tó bá ronú kan, tó bá rẹ́rìn, kálukú ọmọ wojú ara wọn ni pé ǹjẹ́ bàbá alámọ̀ yìí, ǹjẹ́ kìí ṣe pé bóyá kíní yẹn náà tó ti bẹ̀rẹ̀ sí máa dé sí wọn padà. Tí ó bá tún wá dákẹ́ lọ ṣúú, wọ́n tún pera wọn pé látàárọ̀ bàbá alámọ̀ yìí níbi tó jókòó sí náà lọ́mọ náà ṣe kíní sí o, ṣé kìí ṣe pé kíní ìfẹ́ ó fẹ́ wú jáde láti ibì kan torí sùúrù tó ti fẹ́ lọ rí pọ̀ jù. So iná fi sọ fún wa pé ní tí dáàbì mi sọ fún mi ni pé ẹni tó bá ti lè bínú àti àwọn tó bá jẹ́ bí aláǹgànà tó bá jẹ́ wèrè, àìsàn gidigidi tó lágbára ni, kì í kúrò lára lọ́jọ́ ọkú. Torí tẹni tí ń bínú ò bá bínú mọ́, àwọn ayé ò tún máa pè lóní ìbínú, látara abẹ yóò tún máa fi ṣe bínú. Ìní màmá mi fi wá sọ pé tó bá ní ìbínú lára, gbìyànjú kó bẹ Ọlọ́run bá, kó Ọlọ́run bá kó fún ọ ní sùúrù èyí tí ó máa Tàdé ìgbé pé wọ́n padà máa fi tí ò jẹ́ tiẹ̀, wọ́n máa fi lọ ẹ́, inú yóò sì tún máa bí ẹ. Bọ̀dọ̀ wá tún gbìyànjú láti pé kó máa sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, tó ti fi tẹ̀ mọ́lẹ̀. Bàbá wa Usman bin Fodio, mo ka díẹ̀ nínú àwọn tírà wọn nígbà tí mo wà ní North. Mo rí pé mo bá kan pàdé níjọ́ kan wípé níjọ́ kan ọkàn wọn sọ fún wọn pé ẹnìkan máa gbọ́dọ̀ wọn kọjá tí wọ́n máa hùwà anyhow, tí ó rìn kọjá báwọn èèyàn bá ń tọ́ tírà lọ́dọ̀ wọn, yóò máa ṣe kíní dé báwọn ọmọ kí wọ́n fi ń sọ fún wọn pé bàbá arákùnrin yìí gbogbo àtọ́ bá ti dé báyìí yóò sì mọ gba yóò mọ láàrin wa kọjá, kódà kò lápọ́nlé fún yín, ọmọ jíjìn làwọn èèyàn tí mo bọ́ bàtà kan tó dọ́dọ̀ yín, òun ó tún wá wọ bàtà kọjá níbí. Bàbá ń wò wọn ní ìrànwọ́ bá dijọ́ kan, bàbá láwọn ṣe àwọn sì ṣe sẹ̀ríà fún ọmọ wọ̀rí. Ọkàn wọn náà ti bẹ̀rẹ̀ sí máa kọ́ pé máa jókòó síbi wá sì máa wọ bàtà kọjá níwájú mi mo ṣe tó yìí. Òdìjọ́ náà fẹ́ máa kọjá lọ. Bàbá ṣé Usman bin Fodio wọ́n wá ní ká mọ̀ ń pè wá. Bàtú ní ká pè wá. Lọ́ba ní pẹ̀lú bàtà lẹ́sẹ̀ rẹ̀. Níjọ́ náà òun gan ṣetán láti bọ́ bàtà. Bàbá ní mọ̀ bọ́ bàtà, mọ̀ wọ bàtà yẹn bọ̀ bó ṣe ń wọ̀ mọ̀ wọ́wọ́ bẹ́ẹ̀. Àwọn tó jókòó tí ó sọ pé ẹ̀hẹ́n Ọlọ́run mú lónìí, ẹ̀rí nǹkan tí wọ́n fojú rẹ̀ rí. Bàbá wa sùn sílẹ̀.
Bàbá ní sórí mo ṣe sùn sílẹ̀, mo fẹ́ kó o gorí igbáyà mi, mo fẹ́ kó o máa tẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú gbogbo agbára rẹ, kó o máa tẹ̀ mọ́ gbà, kó o máa gbá mọ́lẹ̀. Ó dìgbà tó bá gbọ́, tó bá tó ké yé, tára bá tó ní mí ní kó tó sọ̀kalẹ̀. Àwọn èèyàn wojú ara wọn, wọ́n fẹ́ bọ́ bàtà, àwọn ni wọ́n bọ́ bàtà. Pẹ̀lú bàtà rẹ náà ni kò fi gun igbáyà mi, kò fi máa tẹ̀. Arákùnrin gun ojúgbáyà bàbá Usman Dan Fodio, ó ń tẹ̀, ó ń tẹ̀, ó ń tẹ̀, ó ń tẹ̀. Nígbà tó tẹ̀ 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 dé ààyè ibì kan, bàbá pa pé ó yá sọ̀kalẹ̀. Ó wá sọ̀kalẹ̀ kó ń bẹ̀. Bàbá wa ń sọ lójú gbogbo àwọn ọmọ kí wọ́n ní níbi ìjókòó pé inú lọ́hùn lọ wà tó ń ti sọ pé kí èmi ara kí n ṣèdájọ́ lórí tí wọ́n ò rí, tí wọ́n sì ń kọ́ ń ló ti wá bọ̀ ọ́ yìí tó ti tẹ̀ ọ́ mọ́lẹ̀ dáadáa, wá jáde kó wá ṣe ìdájọ́ rẹ̀ tó bá fẹ́ ṣe lé lórí. Kálukú bá wojú ara wọn, ó ní ìyẹn ni pé ẹ gbìyànjú kẹ́ kápá ọkàn yín níbi kọ́ máa rán yín lọ síbi ìròyìnròyìn láti ṣe nǹkan tí ò dáa, àìdá sí ara yín àbí sọmọlàkejì, láti pé kẹ́ ṣọ́ra pẹ̀lú rẹ̀. Torí pé tó bá pé báyẹn lẹ bá fẹ́ tẹ̀lé, tó bá dé, ọkàn yín yóò rán yín níṣẹ́ tí ò dáa, ẹ padà wá máa jẹ́ ká rẹ̀. Èyí táwọn Haúsá máa sọ pé yanke tafi yanka zafi. Mo lápá kan níbí yìí, ọjọ́ tí mo ti ní àìpá yẹn tó ní mí lára, tó dà mí láàmú, ọjọ́ náà gbogbo ọjọ́ tí mo bá ti rántí báyìí, màá tún mo ṣe ní ìsọ̀tún, mo ti rántí ọjọ́ tí kíní yẹn ṣẹlẹ̀ sí mi àti bó ṣe rí lára mi, kò lè tán. Bó ṣe wá rí náà, ojú àpá ni, kò padà jọ ojú ara mọ́, tó ti di àpá, gẹ́gẹ́ bí eléyìí náà ṣe jẹ́ bí àpá tí ò lè jọ ojú ara bí eléyìí mọ́. So kí ni nǹkan tí mo ń try láti pé kí n fà jáde pẹ̀lú wa ni pé ká má gbìyànjú láti máa rán ọkàn wa ní iṣẹ́ tí kò dáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tí ọkàn bá ti dáa, gbogbo iṣẹ́ ti dáa. But tọkàn bá ti bàjẹ́, gbogbo iṣẹ́ ló bàjẹ́. It's not my own making, it's not my own saying. So kí wàá ní nǹkan tí mẹ́wàá torí ọkàn ló bà àwọn iṣẹ́ yẹn jẹ́ o, tó fi jẹ́ kó mú nǹkan mẹ́wàá ló jẹ́ ká sọ̀rọ̀ lórí ọkàn. Ẹ gbọ́ bó ṣe jẹ́. The 10 major causes of the issue on Imam crisis in Ogbomoso land. The first one, tán sọ̀rọ̀ bá ní ìsìn ní ignorance. The short and definition of ignorance is lack of knowledge or information. It is like most members of the selecting stroke screening committee are ignorant of what they are doing rather than be in the control of who is to select stroke screen to be imam by virtue of trust and power given to them. They become self-slave of their supposed to be community servants. Àwọn tí wọ́n yàn láti pé kán lọ rí yan imam nílùú Ògbómọ̀ṣọ́, ignorance à ń pè nínú àìmọ̀kan, nínú kó jẹ́ pé wọn ò mọ̀ kankan lórí responsibility tó wà lórí wọn, that is ìwọ̀ ìlú tó wà lórí wọn, wípé ẹ lọ rí bá wa yan imam tí ó pààrọ̀ ìmáàmù àná, ẹ lọ rí bá wa yàn wá, nínú kó jẹ́ pé wọn ò mọ̀ iṣẹ́ tó yẹ kán ṣe, which is ignorance, àìmọ̀ n tí ń jẹ́ ìwọ̀ tí wọ́n kọ̀ tí wọ́n tẹ̀lé ìwọ̀ ìlú àti ìwọ̀ ìgbàgbọ́ ló jẹ́ kí wọ́n di aláìmọ̀kan, aláìmọ̀kan ọkàn. Kẹrẹ tó bá fi wá control ọkàn wọn láti pé kí wọ́n ṣe wọ́n ti ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí, wọ́n wá lọ rèé di ọmọ ọ̀dọ̀ àbí ẹrú fún ọkàn wọn láti pé kán rí ọkàn wọn yí, wọ́n yí ọkàn wọn láti pé kán má ṣe ti ìlú mọ́, wọ́n á padà lọ rèé ṣe ti ìfẹ́ nú. So the ignorance of what they are supposed to do, that is number one. Ìlú yí ọkàn wọn, ignorance, àìní ìmọ̀ tó tó, ìmọ̀ wọn ò kúnná, kò jiná tó nínú Ìpáyà Ọlọ́run, nínú ìpáyà ẹ̀tọ́. Wọn ò mọ tá à ń jẹ́ ẹ̀tọ́. Kí ni nǹkan tó wà fẹ́ tọ́? Kí lè tọ́ lágbájá? Kí lè tọ́ tàmọ̀dò? Ọkàn wọn kò mọ́ débẹ̀. Ignorance ń bẹ fún wọn lórí rẹ̀. Ó wá mú wọn di ẹrú ọkàn wọn. Ọkàn wọn wá ń padà wá lórí ṣe ẹrú àwọn tó ń fẹ́ lo ojú imamship yẹn. Ó wá di pé wọ́n padà lọ rí tẹ̀lé ariwo ọjà. Wọn ò wo ẹni tán jọ ń ṣòwò pẹ̀lú wọn lórí ọjà. Ibi ariwo yẹn ni wọ́n lọ. Ó ti wá ń ṣe àkóbá fún ọjà tán gbé kalẹ̀ tí wọ́n ń tà. Ẹlẹ́ẹ̀kejì nínú rẹ̀ ní poor communication. The committee in their own ways has some of them who are so deceptive in their ways of exchanging the information which is supposed to be confidential. They go about through speaking, writing, or even using some other medium to people, and at the end, people are fed with poor communication about selecting stroke screening process. Ó bí sí problem wa wá. Àwọn tí ìlú rán níṣẹ́, àwọn tí wọ́n ìlú rán wọn níṣẹ́, torí kábíyèsí nílùú, Ṣọ̀ún rán wọn níṣẹ́. Ẹ̀yin mùsùlùmí ìlú o, ìmáàmù yìí ti kú. That is what I will use, torí pé gbogbo Ṣọ̀ún, be it a Muslim, a Christian or a traditionalist, ìmáàmù wa ni wọ́n pè. Tí wọn ò bá sí lórí àpèrè tán bá fẹ́ kírun sin Ọlọ́run ọba wọn, wọ́n lè fẹ́ nìkan kan tí ó lead. Àwọn kan máa sọ pé ebi tó yẹ ní kábíyèsí gbọ́dọ̀ tẹ̀ lọ́ba, torí pé ó ti tẹ̀lé lọ́ba kírun, ọmọ ọ̀dọ́ rẹ̀ ni wọ́n tẹ̀lé lẹ́yìn. Ṣé ò rí ibi téèyàn ti ń kírun nínú ilé rẹ̀ títí mo sọ pé ìwọ ni kò lead irun, tọmọ tí mo lead irun, àbí kọ̀pọ̀ bẹ́ẹ̀ sóhun kọ́ wá ti di bàbá rẹ̀? Mo fẹ́ kẹ́ jẹ́ ká dáhùn àárín yẹn. Nínú ìdílé tí bàbá sọ fún wọn pé lágbájá, ìwọ ni kò kírun fún wa, lágbájá lónìí, ìwọ ni kò kírun fún wa, àbí látòní lọ ìwọ lọ́mọ kírun fún wa, sọ wá ti di bàbá wọn nínú ilé nù? Sọ ti di bàbá fún wọn nínú ilé nù? Wrong communication lẹ́ẹ̀kan gbé fún wọn pé information tó wrong, ten twist here to your own belief, nǹkan tẹ́ ẹ believe lé, nǹkan tẹ́ ẹ nígbàgbọ́ lé lórí, ní ẹ jókòó lé lórí. Wọ́n sọ pé àwọn committee yìí, wọ́n fi ẹ̀tàn jẹ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Wọ́n fi ẹ̀tàn jẹ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, torí nínú ẹ̀tàn jẹ tán fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ni pé a gbọ́ wípé wọ́n ní kábíyèsí sọ fún wọn wípé ọ̀sẹ̀ 2 péré ìní kí wọ́n ṣe láti lọ́ọ́ rí fi mú ìmáàmù wá. Kò sí ẹ̀rí fún un pàápàá, kò sí ẹ̀rí kankan fún un lórí pé ọ̀sẹ̀ 2 ìní wọ́n ní kán fi lọ́ọ́ rí ṣe, torí pé nǹkan táwọn committee eléyìí ṣe níjọ́ náà lọ́hùn, àwọn ni wọ́n kọ́kọ́ jẹ́ committee àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ fún mi pé wọ́n yan committee pé kán lọ́ọ́ rí yanjú imam insist kábíyèsí kó sì inaugurate àwọn committee yẹn. Wọ́n fọ ọ̀rọ̀ ìmáàmù fẹ́ni tí wọ́n lè fà lọ́wọ́ ni wípé ẹ lọ láàrin ẹ̀yin imam, ẹ lọ yàn wá, tí wọ́n sì wí kìí ṣe pé wọ́n jù openly sí títì kọ́ ni. Ìdílé tó bá kàn ẹ pé kán lọ rí mú ọmọ oyè wá, torí pé ń tẹ́ ń pè nìyẹn, ọmọ oyè. Ìdílé tó bá kàn, torí níjọ́ tó lọ rí mú imam bá bàbá, ẹni tá a mú wá lọ́mọ oyè nìyí, òun ló sì yege. Ṣùgbọ́n nígbà náà, nígbà tó ń fi ń present imam wípé ẹni tá a mú wá lọ́mọ oyè ní tí wọ́n fẹ́ wá gba oyè ìlú láti ààfin, ẹni tí wọ́n announce ẹ̀ ni wọ́n ń sọ wípé onítọ̀hún ni wọ́n ń bi léèrè wípé eléyìí ń kọ́ ẹni tẹ́ ẹ mú wá. Wọ́n wá ń fi ẹnu ara wọn sọ wípé ẹni tó gbégbá orókè nìyí. Bàbá wọn ń béèrè nígbà Lágbájá, tí eléyìí bá lè gbégbá orókè nínú a ó jẹ ìmáàmù àbájẹ igbá kíni ìwọ wá gbé, torẹ́ni tí wọ́n ń dákọ alájọṣe ni bàbá pẹ̀lú onítọ̀hún fúngbà díẹ̀, wọ́n sì mọ tónítọ̀hún capable sí lórí ẹ̀sìn, lórí ntọ́mọ̀ tírú ọmọ tẹ wá mú wá yóò fi wá jẹ́ pé òun ló gbégbá orókè níwájú aláni. That is to say, tó bá jẹ́ pé wọ́n sọ pé wọn ò ṣe nídìílé mọ́ nìyẹn nu o, tàbí tó bá jẹ́ pé bóyá kábíyèsí ti wá fẹ́ abolish pé kí wọ́n má ṣe nídìílé mọ́, torí nǹkan tí wọ́n bá fi kúnra wọn lẹ́yìn nìyẹn pé kábíyèsí ní ká má ṣe nídìílé mọ́, kódà kẹ́lí bá wọn torí rẹ̀ ní kábíyèsí fi béèrè lọ́dọ̀ lágbájá. Tá bá twist kíní yẹn nígbà náà, torí pé ẹ lọ mú ọmọ òye wá ni wọ́n wí fún wọn, ẹ lọ mú ọmọ òye wá ní o, wọn ò ní ká lọ rí screen o. Àwọn náà fẹ́ náà fi ẹ̀tàn jẹ, so deceptive. Àwọn náà fi ẹ̀tàn jẹ náà kì bọ̀ lórí pé kábíyèsí ní ká lọ rí mẹ́rin tó bá kàwé wá, kábíyèsí ní ká lọ mú kinní kan wá. It is not ẹ lọ mú ọmọ òye wá ni wọ́n wí fún wọn láàfin, kí pé wọ́n ní kẹ́ lọ mú kinní wá, but wọ́n yìí sọ fún ẹ pé kẹ́ ẹ rí i pé ẹni tó kájú òṣùwọ̀n ẹnìkan wá. Ṣùgbọ́n àwọn tó ti ní plan tí wọ́n nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá ti wá rí wípé in tí àwọn fẹ́ ṣe yìí, kò sọ́gbọ́n kankan tí àwọn lè dá ju wípé káwọn provide nǹkan báyìí, torí pé ẹni táwọn ní ó ní kinní yìí lọ́wọ́, àwọn sì ti ní ẹni tó nírú nǹkan báyìí lọ́wọ́ nínú ìdílé wọn. Tó wọn bá ti rẹ́ni tó bá ti fẹ́ ṣe pé pé àlùtà continua nìyẹn lọ́dọ̀ àwọn táwọn ń jẹ lọ́wọ́ ní ìsìn onítọ̀hún ní lọ́wọ́. Tó bá jẹ́ pé wọ́n bá follow nǹkan tí kábíyèsí ń wí ní time yẹn, there is possibility pé wọ́n bá sọ pé wọ́n sọ pé ìdílé ni wọ́n fi jẹ́, ẹni tó bá wà capable ni wọ́n fi jẹ́. Tán bá sì wá sọ pé wọ́n fẹ́ tẹ̀lé ẹni tó bá fẹ́ wà capable, as of that time, àwọn méjì tán lè sọ pé wọ́n lè jẹ́ tán wà capable tán lè jẹ́ nígbà náà ni acting imam tí ń ṣe Sheikh Alim tàbí bàbá wa mufti àná tán jáde láyé. But Sheikh Alim tún lè jẹ́ mọ́ nígbà náà torí pé ilé wọn ló ti kúrò, so yóò lè jẹ́ mufti àná. Tó bá yẹ pé wọ́n wá jù kalẹ̀ náà ni pé anywhere it can go to anywhere, ni pé nínú ìmọ̀ ni kí wọ́n jọ wà nílùú ńgbà náà, ah, àwọn náà ó lè kópa nínú tí wọ́n mọ̀ ńgbà náà, wọ́n ó lè sọ wípé ká tó wá wípé arúgbó wípé even in that committee, àti rí àwọn tán ti ní èròǹgbà wọn lórí pé lágbájá ní ó wù mí kó jẹ imam níbẹ̀ yẹn. Àwọn kan ti ń jàjà fún Mufu, that is the newly registered àbí registered player tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé ní ọ̀dọ̀ àwọn ìmáàmù. Ó ń bẹnu tó jẹ́ pé òun náà ní àwọn tí wọ́n ń jà fún wípé wọ́n fẹ́ kó jẹ imam. As of that time, Imam Habib from day one, màálù tí ò ní rù ńlọrọ rẹ̀ níbi screening yìí, torí wípé ẹni tí wọ́n padà lọ rèé mú wáyé tí wọ́n fẹ́ lò, wọ́n dìbò, wọn ò dìbò, wọ́n ṣe, wọn ò ṣe o, òun náà ni wọ́n padà mú, tó fi di pé wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí dìbò. Nígbà wọ́n dìbò tán pé wọ́n ṣe kíní kan, lágbájá mú 90 kíní, kíní kan mú 60 kíní, kíní kan mú percentage, gbogbo ẹ̀ papọ̀. Ṣé percentage lórí kíkọ ni wọ́n gbé ti wò tán fi ṣe nígbà náà, àbáwọn èèyàn ni wọ́n dìbò láàrin ara wọn níbi tán gbé ti jókòó láàrin ara wọn, tó yìí jẹ́ pé it's not their duty whatsoever? Deception tó wà ń bẹ̀ nìyẹn. Kìí ṣe ẹ̀tọ́ àwọn tó pera wọn ní screening, kìí ṣe ẹ̀tọ́ wọn pàápàá. Ẹ̀tọ́ tó wà ń bẹ ni pé nínú ìdílé tán ti fẹ́ jẹ ìmáàmù, àwọn ni wọ́n ti wò pé ọmọ 12 nínú wa, Habib wá jókòó kalẹ̀, Mufu wá jókòó kalẹ̀, possibly Usman máa bọ̀, àbí anybody nínú tó bá mọ̀ pé òun náà bá tún lè ṣe ìmáàmù, jẹ́ ká ṣe láàrin ara. Kí la lè ṣe tá a fi lè gbénu ilé wa lárugẹ tí orúkọ ìdílé wa ò fi ní bàjẹ́ lójú ọ̀nà títẹ̀sìn? Àwọn ni wọ́n mú wa. Nígbà tí wọ́n bá ti wá mú wa, nígbà tí wọ́n bá wá ń lọ, àwọn ni wọ́n wàá ṣẹ̀ṣẹ̀ lọ rí fún àwọn screening committee wípé àwọn ọmọ oyè méjì táwọn ẹnìkan la fẹ́ kẹ́ ẹ mú nínú àwọn méjì. Síbẹ̀síbẹ̀, tó bá yẹ pé pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ọba ni, wọn ò ní sọ pé ẹni tá a fẹ́ ní tàbí ẹni tá a fẹ́. Nínú ilé wọn ni wọ́n ti parí rẹ̀ pé a ti discover yìí pé ìwọ yìí, ọ̀nà rẹ̀ jìn ju ti lágbájá lọ, Ẹ jẹ́ ká mú lọ. Ṣé gbogbo yín faramọ́? Afaramọ́, ẹ jẹ́ ká mú lọ. Wọ́n bá fi mú lọ ńgbà náà, wọ́n sọ pé tọ̀, ẹ̀yin yẹn o, ọmọ òye tá a mú wá láti ilé wa nìyí. Àwọn náà sì welcome rẹ̀, wọ́n sì béèrè nǹkan kan. Tá bá béèrè nǹkan kan tí kò bá mọ̀ nígbà náà, wọ́n sọ èyí tó ń tà ń bí olórí tó mọ̀ yìí rò pé lábáyé lè ṣe mọ́, padà lọ sílé, ẹ padà lọ sílé, ẹ padà tó ń lọ rí bá wa mú omi wá kámẹ́ tó bá lè ṣe nínú yín, nínú ilé yín. That is how it is supposed to be tá bá fẹ́ wá deceptive. But àwọn tó ti ń jẹ ìmáàmù bọ̀ látẹ̀yìn wá, àwọn tí wọ́n wà capable nítorí pé níbi tí wọ́n ti ń bọ̀ gan, wọ́n ń ṣe ìmáàmù. So tá bá ṣe wá sínú ìdílé wọn, tàbí àwọn tó yẹ pé wọ́n wà nílé ni, ilé ni wọ́n wà tí gbogbo ayé ti mọ̀ wọ́n tán sì ń bá lé ṣe, ayé ti mọ̀ pé lágbájá àáfàá ni, lágbájá ó ń gbìyànjú. Nígbà tó kan lé wọn gbà wọ́n sọ pé òun lọ́kàn kó lé, ó go ahead. Bó ṣe rí nìyẹn. Èyí tí ò gbélé ní tàwọn ìmáàmù ti tàná, bí ó ṣe gbélé, ó níbi tí ń gbé, ó sì ń wálé, ó sì láwọn èèyàn nínú ẹbí tí wọ́n mọ̀. Yes or no? Ọmọ inú ilé ní igun wọn ní igun wọn kọ́, but interpadà provide nínú ọ̀dọ̀ wọn nìyẹn. That is why we are not challenging it. Tàbá sọ pé èké sọmọ ilé mọ́ ẹ, wọ́n mú láti gun bí kan, we are just wasting our own bloody fucking time, because that is yesterday, it is gone. We are now talking of today and what is tomorrow going to look like. Ọ̀rọ̀ òní là ń sọ àti bóòlù ọ̀la ó tún ṣe rí tá a fi tún nínú the same problem ta ní yìí. Wọ́n ti mú wá ná already. Wọ́n ta ẹ̀tọ́ lé wọn ni, wọ́n ta ẹ̀tọ́ lé wọn ni, ó tọ́ sí ni, kò tọ́ sí, ó tọ́ bọ̀wé ni, kò tọ́ ṣe kíní kan, kò ṣe kíní. It's a dead story because nǹkan tó ti bọ́ sẹ́yìn ni. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, kì í ṣe nǹkan tá a lè sọ̀rọ̀ lé lórí mọ́. Wọ́n ti jẹ́, wọ́n ti lọ, wọ́n rí jẹ, wọn ò rí jẹ, wọ́n ṣe pẹ̀lú onítọ̀hún, ò ṣe pẹ̀lú onítọ̀hún ìlókù. Gbogbo ọ̀rọ̀ yóò tí kálukú bá fẹ́ sọ, wọ́n ti represent ilé wọn. Professional ni, pro ní àwọn wá gbá. Yeah, pro náà wá gbá. Nígbà tẹ́ bá lọ rí múyàn láti, tẹ́ bá lọ rí mú ọmọ Germany, tẹ́ bá ní kó wá gbá league ní Nàìjíríà, professional football ni ó wá gbá football ní Nàìjíríà ní pro ni. The same thing ọmọ Nàìjíríà wá ṣe mọ́ lọ sọ́hùn. Tó bá dọ̀hùn tán, nígbà tó bá dé stage, wọn ò ní paper, wọn ò ní kíní, wọ́n yan káàkiri táwọn ọmọ onílùú gan ibi tí wọ́n lè kẹsẹ̀ bọ́, tí wọ́n lè kẹsẹ̀ bọ́. That was exactly what happened. Ṣé Yorùbá tún yé wa? So now wọ́n mú ẹni tán fẹ́ mú wa, onímọ̀ ni. Àwọn tó tún tì í tán tún kún lọ́wọ́ tán tún fi lọ, àwọn tó tún jẹ́ bí ẹ̀rí ni níwájú kábíyèsí pé lágbájá yìí tó fi tọ́ka sí lágbájá tara ẹni táwọn yìí. À ń sọ̀rọ̀ bàbá Imam Habibullah, that is Ahmad Tijani tí ń ṣe bàbá Habibullah. Aṣọ kan náà, irú kan náà náà jọ wọ̀ pẹ̀lú ìmáàmù àná lọ sáàfin pé n tó mú tirẹ̀ lé, torí ìmọ̀ kábíyèsí mọ bàbá Habibullah dáadáa bí amọ̀ náírà ń kóbo ní Kaduna tí kìí ṣe wọn ní tàbí. Ṣùgbọ́n èmi ò sọ pé wọn mọ ìmáàmù àná o, but wíwá wọn ọwọ́ kọ̀ wọ́, wọ́n ti ní problem nínú ilé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú ààfin lórí àjẹ ìmáàmù, àjẹ ìmáàmù, lórí ilé aláwìyé òsílẹ̀ aláwìyé, tó fi di pé wọ́n fi ń lẹ kábíyèsí ní oko tí kábíyèsí wà láàfíà fún ìlú nígbà náà, tó fi di pé wọ́n fi gbáwájú ọ̀dọ̀ wọn kọjá, tí wọ́n fi dá mọ́sálásí tiwọn sílẹ̀ nígbà náà, tí wọ́n dá ní mọ́sálásí tí wọ́n for a very, kìí ṣe pé fọ́sẹ̀ kan, for a very long period. Kódà ń ló bí irun ìdí tí wọ́n máa kí nínú Nurudeen Ògbómọ̀ṣọ́ ládùúgbò títí wa. Ń tó bí nìyẹn táwọn náà boycott tìlú nígbà náà tẹ́ fi ń dá tí wọ́n kí. Ń tó bí nìyẹn. Nǹkan tí wọ́n fi justify rẹ̀ nígbà náà ni pé ìlú ti fẹ̀, ìlú ti pọ̀, bí ìdí bá lọ kálẹ̀ káàkiri kò tí ì burú jù. Wọ́n mú àwọn hadith anabi tó báàkì nǹkan kan agreed, kò sẹ́ni tó jà, kò sẹ́ni tó sọ nǹkan kan lórí it, and they are right. Ògbómọ̀ṣọ́ ti fẹ̀ kọjá káwá sọ pé Ògbómọ̀ṣọ́ ti tóun ní ká kúlú wọn kóra wọn lọ sí ojú kan náà tán bá ní káàkiri, kò tí ì sí nǹkan tó ti burú jù. So n tó bí ní ìgbà yẹn nìyẹn. But torí á fúnlé aláwìyé ò fúnlé aláwìyé, problem nínú ilé yẹn náà ni nígbà náà n ló fi padà lọ sọ́dọ̀ ilé aláwìyé. Torí tán sì fi padà lọ sí ilé aláwìyé nígbà náà ni pé torí pé kábíyèsí àná, ìdílé ọba bẹ́ẹ̀ ṣe rí ní ìdílé lọ́ba ní kàbẹ́ẹ̀ ṣe rí yẹn, gbogbo wọn pátápátá, including my humble self, Nínú mọ́sálásí ìta pópó yìí, mọ́sálásí ilé aláwìí láti kí àyílà, àlásàrì, mọ́gìrìb, ìṣáì àtàṣùbà. So automatically wọ́n ti di àáfàá ààfin. Wọ́n dẹ̀ máa bẹ̀ wọ́n ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa lọ, wọ́n wọnú ara wọn. Ẹ ṣàdúrà fún wa, ẹ ṣe kíní, ẹ ṣe kíní, ó wọnú ara wọn. So tán bá fi léyìn fi compensate wọn nínú ìtàn àwọn aláwìyé ní igun tóbìnrin, ó tún níbi tán tó jọ fi kanra wọn pẹ̀lú orúkọ rẹ̀ tí jẹ́ Adúín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí pé Ògbómọ̀ṣọ́ awọnú ara wa, awọnú ara wa. So ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n ti ṣẹ̀ tó ti cause problem tó ń fi lẹ kábíyèsí lóko, nígbà tí kinní yìí dé, kò ì tán nílẹ̀, despite the fact pé bàbá aláwìyé ó níye ìgbà tó fi jókòó, bẹ̀bẹ̀, dọ̀bálẹ̀, ṣe gbogbo ẹ̀ lórí pé kán forgive àwọn ilé tó ṣe tán ṣe fún kábíyèsí. Kìí sàwọn nìkan o, but àwọn láwọn dákọ̀ tó láwọn ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú nígbà náà as chief imam pẹ̀lú àwọn èèyàn. Àwọn ni wọ́n bẹ gbogbo àwọn ẹbí yẹn ní gbogbo time yẹn tó fi dé pé ok, a ó padà consider wọn. Nígbà tí consideration fẹ́ wáyé, bàbá ò fẹ́ go too deep into too much findings mọ́. Ṣe ní gun yín náà ló ti wá ẹ̀yìn tí attach orúkọ ẹni tí ọjọ́ ogun tí ń jẹ ìmáàmù mọ́, no problem. Ẹ̀rí sì tún ti wà lórí rẹ̀. Kílẹ̀ rí rẹ̀? Ahmad Tijani Ayélára, well known, very versatile and educationist. So gbogbo eléyìí, gbogbo ntẹ́lẹ̀ ni fẹ́ wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, alhamdulillahi, is endowed, Ọlọ́run fún wọn. So tíru eléyìí bá lè wá lè make recommendation tó yẹ kó tún lè kún ilé ìmáàmù Òkè Odò lọ́wọ́ láti pé kán fi wọ́n jẹ ìmáàmù, kò tí ì sí nǹkan tó burú. Kábíyèsí ṣe àtẹ́wọ́gbà rẹ̀, wọ́n jẹ ìmáàmù. So n táwọn wí níbí ni pé qualification wà lára gbogbo àwọn tó ti ń bọ̀. Wọ́n ti attach mọ́ pé àmọ́ pẹ̀lú ìyá, àmọ́ pẹ̀lú bàbá, ọmọ onílùú ní nǹkan kan. Kódà àwọn nǹkan tí wọ́n ṣe, wọ́n ṣe tán, ìlú ní àmójúkúrò, torí pé ó di dandan kan ní àmójúkúrò, torí pé wọ́n kanra níbi ìyàwó, níbi ìyá, wọ́n kanra níbi bàbá. Bákan sí méjì ò lè ṣe nílùú Ògbómọ̀ṣọ́ kó má rẹ́ nìkan tẹ́ ẹjọ́ tán pẹ̀lú ara wọn nínú ẹbí káàkiri. So gbogbo eléyìí ó ti jẹ́ pé àpawọ́pọ̀ gbogbo, kódà kẹ́lẹ́ bá a mọ̀ ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ bí yìí for now. Ìjọ tọ́lọ́run bá ní kọ́rọ̀ ọ̀kan, torí wípé kọ́mọ̀ bá wọn fà á kí tó máa sọ pé wọ́n fẹ́ fún wọn ní ìmáàmù níbẹ̀ yẹn. Bàbá wa Aláwìyé pẹ̀lú àwọn kan, wọ́n lọ rí tọ́wọ́ bọ̀wé kan gbà náà wípé àwọn kan ò ní jẹ ìmáàmù ẹnìkan. Wọ́n mọ̀ ọ́n mọ̀ fi sọrí ẹnìkan pé lágbájá kò ní jẹ ìmáàmù, a sì fẹ́ kọ́ wá tọ́wọ́ bọ̀wé pé o ò ní jẹ ìmáàmù. Bí ìmáàmù bá tiẹ̀ délẹ̀, they foresee this time coming. Tó bá tiẹ̀ délẹ̀, àwọn kan ti plan ìwé yẹn. Ìjọ tó ń ṣe tán láti pé ká máa gbérù ìwé yẹn jáde is something we cannot go further, ká máa fagiri, but evidence ìwé yẹn náà wà nílẹ̀, evidence rẹ̀ wà pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá gbọ́, bàbá sọ fún pé ìjọ tí wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n lọ rè ṣe láàárọ̀ ọ̀la, wọ́n gbé lọ sí kíní, wọ́n lọ rè sáì rẹ̀, wọ́n gbé lọ sáàfin, wọ́n ṣe gbígbà wọn di bàbá nígbà yẹn lọ rè ṣe agreement ìwé gbọ́ lágbájá yẹn lọ rè tọwọ́ bọ̀ wí báyìí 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 pé tó bá rí bẹ́ẹ̀ lọ rè mú ìwé yẹn wá, mo fàwé yìí ya. So èyí tí wọn ò tí ì sign pẹ̀lú gbogbo àwọn orúkọ tí wọ́n sign, tí wọ́n fẹ́ sign ìwé yẹn láti ìgbà náà, yìí pé wọ́n fi ní pé kí ẹni táwọn wí, àwọn bàbá tó fẹ́ jẹ ìmáàmù gbà náà ti ń pé yìí pé àyíbá àmọ́ tí ìmáàmù bá dé o, ò ní jẹ́ o. Agreement yẹn bẹ̀ tí wọ́n fà yà. So kò wá jẹ́ kí ni kíní yẹn kó lè work mọ́, pé agreement tán ṣe yẹn kò jẹ́ kó lè work mọ́. Kábíyèsí gangan ló fà yà, but copy kọ̀ọ̀kan tó ti fáwọn tó ń kó di pé wọ́n sign, ó ti go viral. Ìgbà tó ti wá di aláyé kọ̀ǹpútà nǹkan kan yẹn, àìmí náà fẹ́ ni, èmi náà fẹ́ ni, àwọn tó photocopy rẹ̀ wọ́n go round. Èmi gan ní copy kan, ó dàbí pé tó máa wò nínú laptop mi, máa lè mú jáde, tàbí nínú ìwé mi máa lè mú jáde. Mo bá wá àwọn ìwé níbi mo fi sí, máa lè mú jáde tí kì í ṣe wọ́n ní one of these days mo lè print ẹ̀ jáde kí n gbé sórí screen kí gbogbo ayé kó rí. So what I'm saying in this essence ni pé nígbà tó wọ́n á mú dé, kábíyèsí ti ṣe àtẹ́wọ́gbà. Nígbà tí wọ́n sì fi tẹ́ ẹ̀tànjẹ ti wáyé Lórí ìyẹn nígbà náà, ìyẹn ti bọ́ sẹ́yìn àṣọ yẹn mọ́, wọ́n rí ibi jẹ lọ. Agbàgbé alẹ́ kábíyèsí ló kò ní òjì kábíyèsí ọkọjá òjì kíní àgbàgbé èèyàn àti dìkan náà ìyẹn lọ kó tó di àwọn the fresh one tí wọ́n wáyé yìí. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Àwọn táwọn yìí wá fi ẹ̀tàn jẹ, wọ́n fi gbé ẹni tán fẹ́ gbé, wọ́n fi gbé wọlé. Nígbà tí wọ́n á gbé wọlé tán, wọ́n ti fi ẹ̀tàn jẹ, wọ́n fi gbé ìmáàmù wọlé. So ẹnìkan tá à ń sọ pé poor communication, àwọn ìlú ọ̀mọ nǹkan kan nípa nǹkan tí ń lọ kàrẹ̀ bẹ́ẹ̀. A padà rí wípé nígbà tán sọ pé ká máa ṣe screening yìí, tán sọ pé àwọn tẹ̀ fẹ́ ṣe screening, tó bá pé screening náà ni, a padà rí nínú wọn tó yẹ pé àwọn míì ti ń polongo candidate wọn káàkiri ìgboro, kódà tí mọ́ orí Facebook. So ẹ̀tànjẹ ti wà lórí kíní yẹn. So poor communication. The first one is ignorance. Ẹlẹ́ẹ̀kejì ni poor communication tó wáyé láàrin wọn pẹ̀lú ìlú, torí ìlú ọ̀mọ̀mọ́ ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ fún ìlú, ọ̀tọ̀ ní nǹkan tó sì ní kó ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú kábíyèsí tó ní kí wọ́n lọ rí mú ìmáàmù wá láti ìdílé. Then the third one, making assumption. The ignorance who are fed with poor communication by the deceptive executive of the screening stroke selecting process hereby accepts as true of a certain things that is to happen without proof by building their hope on hopelessness by making assumption even on their own. Àròbáyé pé ó yẹ kó lè rí báyìí. Nínú àròbáyé nínú pé kó yẹ kó lè rí báyìí ni pé ẹ lọ rèé mú ẹni tó bá kàwé, tó kodoro, tó ní ìmọ̀ lórí kinní tó dáa. But nínú nǹkan táwọn tó fẹ́ ṣe ẹ̀tànjẹ yẹn tó fẹ́ ṣe, so we are not talking of ẹ kí là ń wí, making assumption. Wọ́n wá ní èròǹgbà lọ́kàn wọn pé ó dàbí ẹni wípé tí a bá lè fi nǹkan báyìí kún nǹkan táwa fẹ́ ṣe yìí o, yóò lè jẹ lọ. Wọ́n ní ká lọ rèé mú ẹni tó bá ní master degree wá. Ẹni tí ó bá ti ní master degree, assumption nìyẹn. Kò sí tí kábíyèsí pé ti sọ pé, torí kò sí proof níbẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ níbí, kò sí proof níbẹ̀ pé kábíyèsí sọ pé ẹni tó bá ti ní master degree àbọ̀gbá ní kinní kankan ni. Kò sí yùn níbẹ̀. No, no, no. And in every walk of life, pé lágbájá unexpectedly ló jẹ́ oyè ibì kan wípé wàá jẹ tó fẹ́ jẹ yìí, the room is open for somebody láti pé kó wá ìmọ̀ kún tí ò bá mọ̀. Gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti ṣe wí, ó ní ẹ máa wá ìmọ̀ láti gbà tẹ́ bá ti wà lọ́mọ orí ìtẹ́ títí bẹ́ẹ̀ fi wọ sàárè. So which means ẹni tó tún wà nínú position yẹn, níbi pé ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ẹ máa wo níbi tó gbé tí ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, yóò tún máa rí ẹ̀kọ́ kọ́ níbi ẹ̀kọ́ tí ń kọ́ àwọn èèyàn, yóò tún máa rí nǹkan míì. Àwọn ìbéèrè kan máa wáyé tó yẹ pé ìbéèrè ẹni ó ti máa mú táwọn náà fi máa mú tíra yìí jáde, wọ́n fi máa mú tíra yìí jáde. Ìwọ́n tá a bá ní ìmáàmù tó yẹ pé òun gan fúnra ẹ̀kọ́ lẹ́ni tí ń kọ́ lẹ́kọ̀ọ́ débi pé yóò fi rí àwọn ìbéèrè táwọn ọmọ fi máa bí léèrè, tí àwọn olùkọ́ ò máa bí, tí ó máa fún wọn lésì, tó yẹ pé eléyìí ń lè prompt láti lọ rí wá tíra kan. Ẹ má worry, máa wá tíra kan báyìí fún yín, ó yẹ kí tíra yẹn kó lè sọ̀rọ̀ lórí kíní. Táwọn wà lọ rí busy pẹ̀lú tíra yẹn, tí wọ́n wá ka tíra yẹn náà, tí wọ́n tún wá fi kọ́ ẹ̀kọ́ sí lórí. So ọ̀rọ̀ pé mo ní PhD, mo ní masters kọ́ ní nǹkan tá à ń jọ ń sọ pẹ̀lú ra wa. Ọ̀rọ̀ ẹ̀sìn là ń jọ ń sọ fúnra wa yìí nísìnyí. Tó bá yẹ pé ká ní ká wá wà arabically ni, àwọn bàbá wa Sheikh Adam Al-Ilory, ṣé doctorate ni wọ́n ní tìtòlóyìnbó? In tó kọjá doctorate ní tòlóyìnbó ni wọ́n ti jẹ́, but in paper pé PhD kìíní kan tẹ́ mo sọ ń bẹ lọ́rọ̀ wọn ni, àbí lẹ́fẹ́ sọ lórí bàbá wa Kamaldeen, Shehu Yaya Lágòdì, tí bàbá wa Shehu Adam kan sọ pé kódà kó ṣe pé Shehu Yaya nìkan nìkan ló jẹ́ pé ń lọ lọ́run fáwọn lágbára láti pé ń là wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, tó sì gba ẹ̀kọ́ tó dúró kororo, tó sì dúró lé lórí, tí ń lò bó ti ṣe ń lò yìí, àwọn ní nǹkan fi jábọ̀ níwájú Ọlọ́run Ọba. Ní Shehu Yaya tẹ́yìn kígbe sanáwí kíní wí kíní kan wí wíwí tó ń bá kálẹ̀ káàkiri, àwọn kéń tó jù yín lọ tó tún produce, wọ́n tún produce àwọn tó tún ju tá ń pè ní master, tó tún produce àwọn tó ń pè ní doctor, wọ́n produce àwọn professors.
Tí wọn ò ní masters lọ́wọ́. Usman Dan Fodio, ẹ lè kátìrà rẹ, lè ṣe nǹkan kan míì náà lórí fíkìú, lórí nǹkan kan bẹ́ẹ̀ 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 tẹ fẹ́ kọ́ lórí ẹ̀sìn. Masters mélòó ló ní lọ́wọ́? Táwa fi eléyìí deception, tá fi tanra wa, tá fi ṣe nǹkan tó assumption tí wọ́n mú wá ni pé ó dàbí ẹni pé tá a bá lè sọ pé nǹkan báyìí la need, wọ́n ṣe ní ìfẹ́ inú ara wọn pé táwọn bá sọ pé nǹkan táwọn need nìyí, so that nǹkan táwọn fẹ́ lò, àwọn lè play through pẹ̀lú rẹ̀. So èyí tí wọ́n fẹ́ sọ fún wa níbí ni pé nínú nǹkan 10 tá a fẹ́ treat, a ti treat mẹ́ta nínú rẹ̀. Àlàyé tí wọ́n fẹ́ ṣe níbẹ̀ ni, àkọ́kọ́ ni pé ignorance, wọn ò nímọ̀ lórí nǹkan tó fẹ́ ṣe, tàbí wọ́n ní wọ́n sọ ara wọn dẹrú nǹkan tí wọ́n mọ̀, wọn ò lò ó. Àìlò ìmọ̀ tó lo tó fẹ́, àìlò ìmọ̀ tó mọ̀ is as good as ignorance. Báwọn olóyìnbó ti ṣe wí nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì, òun náà ni poor communication, àjọsọpọ̀ tó wà kò dùn mọ́ná, kìí ṣe èyí tó dún tó múnádóko láàrin wọn sí àwọn aráàlú, kò múnádóko. In ló jẹ́ kí gbogbo kíní kan máa jẹ́ tuntun lójú gbogbo àwọn èèyàn. Irú kí lélẹ́yà, àríwú ilé nítòótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀ yà àríwú rẹ̀ rí, torí mo fẹ́ káwọn èèyàn jáde ká pé 19 kínní àbí 19 kínní kan, nǹkan tó ṣẹlẹ̀ báyìí ṣe tá a fi ṣe ti ìmáàmù nìyí. Àbí ṣé wọ́n fẹ́ sọ fún wa pé nílé àwọn ìmáàmù Mọ́sífà lókè odò, tí wọ́n fẹ́ sọ fún wa pé bàbá tó padà jẹ́ ìmáàmù nígbà náà, tí wọ́n ok, wọ́n fẹ́ fi sọ fún wa ní ìsìn pé nígbà náà àwọn nìkan ni wọ́n ní ìmọ̀, kò tún sẹ́lómi tó tún ní ìmọ̀ nínú ilé yẹn mọ́? Kí ló dé tí wọ́n ṣe competition nínú ilé wọn kán mọ̀ pé ẹni tó tó báyìí àmì tó tó báyìí nìyí? Bàbá tó lè ṣe àforíjìn wípé òkè ẹ fún wọn nínú ilé ìpè kán máa lórí jẹ, the same bàbá náà ni ó tún padà lè ṣe àforíjìn lórí pé tán bá fẹ́ mú Shehu Alim nígbà náà láti wọ́n fẹ́ fà wọn kalẹ̀. That is the truth of the matter. Bàbá tó lè ṣe àforíjìn fún ọ̀dà náà, ẹ jẹ́ ká máa jẹ ìmáàmù lọ, ẹ fún wọn ní ìmáàmù, àti ṣe àforíjì fún Shehu Alim nígbà náà wípé ìlú ọ̀sán ní wà láì ní sí ìmọ̀ ọ̀dà náà, òun ní kọ́kọ́ mọ bí ó ṣe máa ṣe o. Wá sí pé ẹ má jẹ ń jẹ olókù tí ń ṣe káàkiri nígbà náà, ó ti ń jẹ oúnjẹ òkú ní ìsìn, òun náà ń gba sàárà olókù, òun náà ti ń gba sàárà olókù náà, àwọn náà ti ń ya fọ́tò, àwọn náà ti ń dúró síwájú fídíò. Gbogbo nǹkan tí wọ́n pé kódà nígbà náà, gbogbo nǹkan táwọn fi ṣe wáàdí gbogbo ìgbà náà nìyẹn tán fi ń àtàkì kábíyèsí. In tí èyí tó wà ń bẹ ní ìsìn sọ, ó ju èyí tí bàbá wa Shehu Alim tó sọ fún kábíyèsí. Ẹyọ kan péré ní bàbá wa Shehu Alim lọ sọ fún kábíyèsí, ìní àpèrè fi di lọ́ fi fẹ́ di tí ó kò tí wọ̀ fún wọn. Wáì tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà tí bàbá àná jáde láyé tán, tó yẹ pé kó tó di pé wọ́n padà wá mú ìmáàmù tó gbé wọlé, wáì tó jẹ́ pé àwọn náà ń kíni lọ tí bàbá sì wà láyé, tí wọ́n sì wà nínú ẹ̀mí, tí wọ́n sì gbọ́, tí wọ́n sì mọ̀ wípé òun ní kírun nígbà náà, tí bàbá ò fi challenge ẹ̀ wípé ńgbà tẹ́ni tó ti kún lé, ó ti kún lé wọn, ẹ pé kí Mufasiru kọ́ mọ kírun lọ fún wọn ìgbà tẹ́ fi rí ìmáàmù? Why tí kábíyèsí ò fi ṣe bẹ́ẹ̀? Because wọn interfere pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Kẹ́ ṣe bẹ́sìn bá ti ṣe wí. Ṣé a ní wọn jẹ́ nígbà àkọ́kọ́ nítorí pé wọ́n ṣe àfojúdi sí kábíyèsí? Why tó fi jẹ́ ní acting capacity, kí ló fà tí kábíyèsí ò fi sọ pé kán má jẹ? So knowing fully well nígbà yẹn pé irú ẹ̀bẹ̀ tá bẹ̀ tán fi padà gbà wípé kí ilé yẹn padà jẹ ìmáàmù, tí ẹ̀bẹ̀ yẹn bá tún le kókókó nígbà náà, tí wọ́n kanlẹ̀kùn ẹ̀bẹ̀ yẹn bí yẹn ṣe kanlẹ̀kùn ẹ̀bẹ̀, ṣé Alimọ̀ jẹ ìmáàmù tí ìmáàmù àná jẹ? Probably bí àwọn náà bá sì tún wà láyé dìsìn, bí bàbá tọ̀hún nìkan ò ní tí ì kú nìsín. Torí distress, pressure, àìbìkítà, àìkàkún, àìlámójútó, àìtọ́jú, okùn tó pa bàbá àná, àsìkò tó Islamically wọ́n lọ, but he did not enjoy what it takes láàrin àwọn tó ń bá ṣe tó bá lọ sóde owó àdúrà tó ń bá rí ojú wọn náà wọ́n ti pín. Bàbá yẹn ò mú nǹkan délé, ilé wọn wọ́n ti ṣe ibẹ̀, wọ́n ti pín gbogbo àwọn afáàtọ̀ tẹ̀lé wọn.
Ẹ gbọ́, kó yé yín, kó yé gbogbo òlu yékéyéké o. Owó òde tí wọ́n bá pín wọn ni o. Wọ́n yọ tí mọ́sálásí ilẹ̀ o, tó má sì ti yọ tí mọ́sálásí tán báyìí, wọ́n sì kó fákápò, akápò ó sì tún padà lọ rí bá kábíyèsí. Àkójọ ń tarí lọ́sẹ̀ yìí ni àbí tarí lóṣù yìí ni ń lọ sí account ìlú ni o. Kábíyèsí is the sole signatory to ẹgbówó jáde tẹ́ bá fẹ́ ṣe nǹkan nílùú o, pẹ̀lú àwọn Special Committee on Islamic Affairs. So kìí ṣe pé bóyá àwọn bàbá yẹn náà ń control owó o. Mo fẹ́ kẹ́ lọ rèé mọ̀, àwọn bàbá yẹn ò dẹ̀ ní account kankan níbi kankan pé wọ́n ní account kankan tán ṣí account kankan kalẹ̀ o. So tá a bá ní wọ́n mú owó, wọn ní owó òde ní owó fi sẹ́bí ilẹ̀ tó máa fún wọn, donation tó máa fún wọn, tó máa ti kójọ tán, nígbà tí wọ́n bá délé tán, bàbá nǹkan ni ó pín. Èyí tán bá tún fún wọn nínú àwọn àáfàá tó bá tún wà ńbẹ tí wọ́n rí i pé bóyá tán fún wọn ò tó, wọ́n tún pè é sẹ́yìn, ìwọ náà gbà yìí kún ọdẹ ẹ kúkú fẹ̀ kan gbélé ẹ fi kúnra wọn. Àwọn tó jẹ́ pé wọ́n rí ayé sá bí bàbá ìmáàmù Òkè Odò àná bó ṣe lo ayé nù, kọ́lọ́ ọba kó bá fọ̀hún kẹ́ wọn. Bí wọn ò fọwọ́ kan owó ìlú Ògbómọ̀ṣọ́ kankan débi wípé wọ́n sọ pé wọ́n lò rí ní account kan, àbí débi pé wọ́n sọ pé àwọn ní committee kan tí wọ́n bá ní nǹkan tó bá fẹ́ ṣe ní mọ́sálásí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ ní pé tọ̀ ẹ bá wa sọ fáwọn. I thank God, nínú àwọn tán máa rán níṣẹ́ ń bẹ láyé náà, Musasco, wọ́n bẹ láyé. A ní nǹkan báyìí ní mọ́sálásí o, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Àwọn ní wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ, wọ́n ní wọ́n ní nǹkan báyìí sọ́dọ̀ àwọn special committee, èyí tó bá wà ní within their own reach, nínú agbára wọn, ẹ gbà, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé. Èyí tó bá jẹ́ pé wọ́n bá tọwọ́ bọ purse ìlú láti fi ṣe, wọ́n kàn kábíyèsí lára. Gbogbo plan tí kábíyèsí àná sì ní, bàbá Open Salau, wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ tá à ń sọ yìí, torí pé báwọn náà tiẹ̀ padà wá join ní special committee, wọn ò sínú special committee at the beginning. But nígbà tó dọ̀rọ̀ pé bàbá ni wọ́n lọ Mẹ́kà tí wọ́n dé in the early 80, nígbà tí wọ́n dé, gbogbo nǹkan bá pàdé Mẹ́kà, ó impress wọn gidi gan pé ah, Mẹ́kà ló dùn báyìí, ló dáa báyìí, mọ́sálásí wọn ló dáa báyìí, kí ló lè mú títí wa náà fi ní dàbí títí wọn? Àwa kókó kókó Mẹ́kà pọ́n roro ọmọ roro, àwọn tó wà ń bẹ ni wọ́n ń tún ṣe, kí ló dé táwa náà fi lè tún tiwa ṣe? Torí náà, ẹ jẹ́ ká láwọn special committee fún ọ̀rọ̀ mọ́sálásí tó mọ̀ mójútó mọ́sálásí. Ibẹ̀ ni special committee ti bẹ̀rẹ̀. But kán lè bá àgbádùn special committee nígbà náà, eré tí wọ́n sá ni pé lágbájá ní lọ́wọ́, tàmọ̀dú ní lọ́wọ́, ilé wà nínú ìjọba, tàmọ̀dú wà nínú ìjọba, ẹni wọ́n fi ṣe, ẹnì kò go against ẹ̀. Wọ́n dẹ̀ ń rí ṣe, ẹnìkan kò gbáriwo wọn pẹ̀lú ìlú, tó fi wá di pé ọwọ́ èyí ta padà wá kó sí yìí. Kí ni kan mo fẹ́ fà jáde fún wa ni pé àwọn nǹkan àṣìṣe tó ṣẹlẹ̀ nígbà tá a fẹ́ ṣe ń tá a ṣe nìyí, tí kò sẹ́ni tó mójútó, tí kò sẹ́ni tó sọ àwọn ọ̀rọ̀ yẹn nígbà náà, tí kò sẹ́ni tó jáde fún ọ̀rọ̀ yẹn nígbà náà. Autonomy ni wọ́n ṣe pápá tó bá ti ṣe autonomy wọn pé nǹkan tá a bá fẹ́ ṣe nìyí, kò sí nǹkan tó authority, I mean, sorry, authority náà ló ń gbà náà. Authority tí wọ́n lò ní pé nǹkan tá a bá fẹ́ ṣe nígbà náà. Síbẹ̀síbẹ̀ nígbà náà, the so called committee, screening committee, nǹkan kẹta yìí táwọn nígbà náà, síbẹ̀síbẹ̀ náà wọn ò láyà, wọn ò lẹ́mìí wípé kán sọ pé àwọn ti ṣe táwọn fẹ́ ṣe, tí wọ́n bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, wọn ò lẹ́mìí ẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé stage kan, omi ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu, ó di pé wọ́n ń gba directive látọwọ́ àwọn tí wọ́n gbé ìmáàmù wá bí n táwọn fẹ́ lónìí yìí, n tẹ́ ṣe ní òkú lè bá bọ́ sí i. Àtìgbà yẹn la ti kó sínú ṣáàgùn tá à ń bá bọ̀ tá a fi débi tá a dé. So pẹ̀lú ògo Ọlọ́run, in the next video tọ́lọ́run bá fún alágbára láti pé kí ara yìí much rí, mo ti wo time by ní ìsìnkú, I have one or two things mo fẹ́ lọ rí sáré ṣe. A ó padà wá yànnàná rẹ̀, a ó bẹ̀rẹ̀ látòrí ẹlẹ́ẹ̀kẹrin Títí tí délẹ̀ tẹ́ fi wá mọ̀. Then nígbà tá a bá wá sọ, á wàá make analysis lórí rẹ̀ pé kí ni èròǹgbà tiwa, kí làwa rí lórí ẹ̀, àbí kí lèmi rí lórí ẹ̀, báwo la ṣe ṣe tá a fi wá padà wá lórí bára wa níbi tí abára wa yìí. Bí ní àjò yẹn ti ṣe wá díẹ̀ díẹ̀ lẹ́gbọ́n tá à ń sọ fún wa yìí, kò tí ì sí authority kan, kò tí ì sí ẹ̀rí kan, kò tí ì sí proof kan, that is, kò tí ì sí ẹ̀rí kankan tó fi hàn wípé wọ́n sọ fún wa wípé ẹ lọ rèé wọ ẹni tó bá ti ní masters àbá ní PhD. So wọ́n wá kọrin ní PhD, wọ́n ní PhD, wọ́n ní PhD, wọ́n ní PhD, PhD in view, PhD in view, PhD in view náà ti fi ń fẹnu kọ́ kálẹ̀ káàkiri yìí o. Wọ́n fi ń rọlù gbogbo nǹkan tó ń rọlù yìí. I don't know it. Àwọn tán kọ PhD in view torí wọ́n ti sọ pé àwọn tá a kàwé ẹ̀yìn wọn bá la gbọ́dọ̀ dá sí àwọn tó wà lókè ń bẹ́ẹ̀ tí wọ́n ka ìwé. Bọ̀dé kíní kan tí wọ́n fẹ́ kán lórí mọ̀ ni pé àwa ka tíra Odòláyà rẹ̀ mọ́, a sì ká ó sì yé wa dáadáa. Kí ni Odòláyà rẹ̀ mú wí? Ó ní mo kan ọgbọ́n orí mi bẹ́mi náà kàwé, mo ka ọgbọ́n orí mi bẹ́mi náà kàwé. Ìwé yàtọ̀, ọgbọ́n orí olóhùn jẹ́ bàbá. Ọgbọ́n orí èèyàn àti làákà èèyàn ó jẹ́ bàbá fún gbogbo nǹkan yóò tẹ́ dàbá lóun bá fẹ́ ṣe. So nídìí èyí, àwọn àṣìṣe tó rọ̀ mọ́ ìrìn àjò ààyàn ìmáàmù mẹ́ta láti gbọ́ yìí, ó wá kù méje. Ọlọ́wọ́ wọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò jẹ́ ká ní ìpàdé ayọ̀. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.